Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje AFCON tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ivory Coast, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Stanley Nwabali ló ti sọ di mímọ̀ pé òun kò tí lè sọ bóyá òun yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ́jọ́ Ẹtì Friday yìí. Bí ẹ kò bá gbàgbé pé aṣọ́lé Stanley Nwabali ló ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon tó wáyé ní òpin ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Cameroon Georges Nkoudou ṣe ìkọlù sí lórí pápá tó mú kí wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú aṣọ́lé Francis Uzoho nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kù ìṣẹ́jú 10 kó tẹnubọ epo. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 láti pèrègede fún ìpele tó kàn. Nwabali, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, sọ di mímọ̀ pé ìfarapa rẹ̀ ló jẹ́ ohun tó máa wà lára eré ìdárayá èyí tí àwọn kò rí ọgbọ́n dá sí, àti pé nípa ti ìfarapa rẹ̀, ìtọ́jú ló sì ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Òun kò tí lè sọ bóyá òun yóò wà ní orí pápá fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀-èdè Ivory Coast. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti mú agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Victor Osimhen fún àyẹ̀wò àṣìlò oògùn olóró. Ìròyìn ti sọ di mímọ̀ pé ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe àyẹ̀wò oògùn olóró fún Victor Osimhen ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló ṣe okùnfà góòlù kan tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles fi ṣe ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast. Bákan náà ló ṣe ìrànlọ́wọ́ góòlù kan fún agbábọ́ọ̀lù Adémọ́lá Lookman níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon kí wọ́n tó rọ́pò rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù Paul Onuachu. Victor Osimhen ló ti ń gbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Angola ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí. Bákan náà, góòlù kan ní Victor Osimhen ti gbá wọlé níbi ìdíje AFCON lórílẹ̀-èdè Ivory Coast gẹ́gẹ́ bí àkọsílẹ̀ góòlù rẹ̀. Ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Joan Laporta ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ohun tó ṣokùnfà bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Xavi Hernandez yóò ṣe máa tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà di ìparí sáà yìí kó tó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ṣáájú lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal pẹ̀lú àmì ayò 3-5. Joan Laporta ló ti wá sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ló wáyé torí Xavi Hernandez jẹ́ ọ̀kan lára àwọn akọni ìgbàanì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó sì ṣe pàtàkì láti fi ọ̀wọ̀ fún akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Xavi Hernandez torí ìfẹ́ tó fi hàn sí ikọ̀ agbábọ́ọ̀lù náà, àti pé àwọn gbàgbọ́ wípé àsìkò rẹ̀ ló ti so èso rere fún àwọn, bó tilẹ̀ jẹ́ pé ó fi ìdí rẹmi lọ́pọ̀ ìgbà nígbà tí sáà yìí ti bẹ̀rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn yóò máa yọ̀ǹda Xavi Hernandez tó bá di ìparí sáà yìí gẹ́gẹ́ bí ó ti ṣe gbé ìgbésẹ̀ náà ṣáájú. Lákòótán, Joan Laporta ní àwọn yóò sa Gbogbo ipá àwọn láti ṣe àtìlẹ́yìn fún Xavi Hernandez láti gba ife ẹ̀yẹ Champions League, torí ife ẹ̀yẹ kan tó kù rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti gbà ní sáà yìí. Ìgbésẹ̀ akọ́nimọ̀ọ́gbá Xavi Hernandez ló ti jẹ́ kàyéfì sí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ látàrí pé kò bá wọn sọ ṣáájú ìgbésẹ̀ náà. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Marcus Rashford ni yóò máa pàdánù owó ọ̀sẹ̀ 2 rẹ̀ tó ń gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí pé wọ́n kẹ́fín rẹ̀ ní òde ilé ijó alẹ́ lọ́jọ́bọ̀ Thursday. Bákan náà ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ni yóò máa san owó ìtanràn fún ìwà rẹ̀. Agbábọ́ọ̀lù Rashford ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ara rẹ̀ kò dá lọ́jọ́ Ẹtì Friday, èyí tó mú kó di àwátì níbi pápá ìgbáradì. Bákan náà ló pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newport County lọ́jọ́ Àìkú Sunday. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2. Ṣáájú ni akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag ti sọ di mímọ̀ pé òun yóò mọ bí òun ṣe máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà láìsí agbábọ́ọ̀lù Rashford lórí pápá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag ló ti kọ̀ láti sọ di mímọ̀ bóyá irọ́ tó jìnnà sí òtítọ́ ni pé agbábọ́ọ̀lù Rashford ní ara rẹ̀ kò dá àti wípé bó ṣe lọ sí ilé ijó alẹ́ ni òun mọ̀ sí. Lákòótán, ìròyìn ayọ̀ ló ti dé sí etí ìgbọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea látàrí bí agbábọ́ọ̀lù wọn Mac Allister tí ìfarapa ti gbé lọ ṣe padà sí orí pápá ìgbáradì. Gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Jurgen Klopp ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ni yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láàrin ọ̀sẹ̀ yìí. Agbábọ́ọ̀lù Mac Allister ọmọ orílẹ̀-èdè Argentina ni kò sí ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òpin ọ̀sẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Norwich City níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 5-2 níbi ìdíje ife ẹ̀yẹ FA Cup. Bí ẹ kò bá gbàgbé pé níbi tí agbábọ́ọ̀lù náà ti ń ṣe ìgbáradì lórí pápá ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ló ti ní ìfarapa èyí tó dájókòó fún ìgbà pípẹ́. Lákòótán, Jurgen Klopp akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ni yóò máa sinmi fún ìgbà díẹ̀ ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ iwájú wọn tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé, ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní kànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.